Ètò ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ kan náà ló wáyé fún àwọn akọ̀ròyìn lójúnà láti ṣe ìgbáradì fún wọn lórí bí wọn yóò ti kọ ìròyìn nípa ètò kíkà èèyàn àti ilé tí yóò wáyé lọ́dún 2023. Ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Arábìnrin Fúnmi Wákàmá ṣe àgbékalẹ̀ níbi ètò náà lórí ọ̀nà láti ṣètò àti láti fa kòmóòkun yọ nínú ètò ìkànìyàn àti ilé ọdún 2023 láti nàńbẹ́ lórí ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́.
Àsìkò yìí ló yẹ ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ NPC láti rí wípé ètò ìkànìyàn tó fẹ́ ṣe yìí, a gbé ní arugẹ, a jẹ́ kí ìròyìn ẹ̀ kó tàn káàkiri.
Àwọn akópa níbi ètò náà fi múlẹ̀ pé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún jẹ́ èyí tó ní àǹfààní tó pọ̀. Wọ́n fún àwọn akópa ní ìwé ẹ̀rí mo kópa. Àwọn akópa níbi ètò náà ni wọ́n wá láti iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ oníranànran.